Ẹni bá ń fẹ́ wa, dandan ni ká mi afẹ́ tiwọn. Ẹni bá ń fẹ́ wa, dandan ni ká mi afẹ́ tiwọn.
Jíbọ́lá, Àgbàyà ni ẹ́.
Tọmọdé tàgbà ló mọ̀ pé
Ìwọ wò ṣoṣo gbé obìnrin wá ká mi mọ́lẹ̀.
àbùkù máa fi kan.
Ṣé kò tó ṣe fún mi yẹn ṣódà?
Lọ́ọ̀bì àṣẹ rí.
Àgbàyà ni ẹ́, àgbàyà ni ẹ́. Ṣé yẹ kí wọ́n gbóbìnrin wá ká mi mọ́lẹ̀? Kò sí obìnrin. Ah ah, Jíbọ́lá, ìyàdẹ̀ ló fi jẹ mí yìí o, ìyà ló fi jẹ mí yìí o. Wọ́n ṣe kóbìnrin yẹn máa ṣe mí bó ṣe wù wọ́n tún tì mí mọ́ta.
Wọ́n tún wọ́n. Ẹ̀ pọ̀, wọ́n máa fẹjọ́ pa mí. Kí ni kúndùn ẹ̀ ọmọ àlè.
Cut.
Ọmọ ò ní jẹ́ sọ́wọ́ báyìí.
Sorry, ọmọ àparò nìyẹn o. Tí mo fún ẹ style ọmọ àparò.
Ọmọ àparò.
Check point.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ah!
Kí ló fẹ́ yín?
Ṣé o ní Oríyọmí Hamzat? Máa advice ẹ̀.
Kí ló kò ṣe?
Ó yẹ kó lọ dá ibì kan sílẹ̀, gbogbo àwọn àgbàlagbà táyé wọn ti ń gégé, tó ti dàgbà, tó ti ń wà bí ẹni tó ní àrùn ọpọlọ, tó ti ń dàbí ẹni tó jẹ́ pé gbogbo ìsọ̀rọ̀ tí wọ́n gbà ló máa ń bí tí àgànná dání. Kó wá gba àwọn dókítà àti nọ́ọ̀sì síbẹ̀, kó wá ṣe ní àgídìgbò mentality.
Àrò. Ooo, ìbákọ̀jẹ̀ mọ́tọ́ ni. Ṣé tí n tó bá fi mú dálẹ̀ tí mò ń lọ àgídìgbò ẹ̀ báyìí, màá fẹ́yìn dálẹ̀, máa gbẹ́nu sí microphone tọ̀nà yín dání, bá máa jọ gbẹ́nu wọlé.
Ah, ṣé lẹ́mi ò ní alẹ́ ó ní yẹn mọ̀ pé mi ò nídìí láti gbẹnu sí máìkì.
Ẹ ní láti gbẹ́nu.
Ah, ẹ̀ láwọn pé mi ò nídìí.
Iṣẹ́ wọn ní tẹ̀ ń ṣe tẹ́ ń gbá bọ̀ yìí, ẹ mọ̀ pé ẹ máa ní láti débẹ̀ lọ ṣàlàyé.
Ṣọlá bẹ́ẹ̀ mi ṣe wà yìí.
Kí ló ṣẹlẹ̀?
Ó máa ń gba alájàgbara. Èmi máa ń jà ní omi ò mẹ́nu sọ o. Gbogbo ká máa rẹ̀, ká máa yá, ká máa fọ́tọ́. I don't like it. Àgbọ̀ gbàsgbòs.
Kí ló ṣe báyìí?
Gbẹgbẹgbẹ gbẹgbẹgbẹ gbàsgbòs. Gbàsgbòs mo ní. Kí ló ojú ẹ̀fọ́?
Kí ló fi gbá mi lójú?
Ògùn ni. Ojú ẹ̀fọ́ ó bland. Ó kàn rí black. Black angel. Màá nù ẹ̀ jù.
Òrùka wà lọ́wọ́ yìí.
Ah, àwọn asísára ni. Àwọn onílò òrùka.
Ẹ̀sìn wọ́.
Àti lórúkọ yẹn nígbà yẹn wọn sọ pé ìyá yìí asin.
Ẹ̀sìn àwọn ẹ̀fín lù mí. Tó bá yẹ pé ikú ọmọ ni mo fẹ́ kú, mo fẹ́ kú báyìí.
Àwọn fẹ́ kú.
Kí n tó kú ẹ̀ lọ́mọ sọ fún àdúgbò, mo lè lọ, mo lè má padà dé. Wọn àrẹ kì í tó máa sinmi sí kí n tó wá gbà. Láàrin màá ti àfẹ́jà. Wá tó kú.
Gbẹgbẹgbẹ gbẹgbẹgbẹ gbàsgbò gbàgbàgbà gbàgbàgbà gbàsgbò. Ah, wọ́n já wọn ẹ́.
Pé máa ń bẹ̀rẹ̀ o, very dark man rí sí o. Very dark man orí ìgbà yẹn máa ń gbé justice for.
Ẹgbẹ́ ìdàpọ̀ mọ́ pé mi gan máa bá wèrè ní mí. Àwọn ṣe wèrè aláṣọ àjẹ́ ṣe wèrè simple entertainment unique.
Wèrè. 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 Ah.
Thank you, thank you, thank you. Kí ló dé? Kí gangan mo ṣe fún yín, mummy, tẹ́ fẹ́ báyé mi jẹ́? Tó fi jẹ́ pé the best of my cars, mọ́tò tó jẹ́ pé tí n bá ti ní appointment, mo ní contract appointment ni mo ń lò. Ẹ̀jẹ̀ mú ẹ̀jẹ̀ lọ bá yẹ̀ jẹ́. A car worth over 27 million. Mom, mọ́sùn wà bẹ́ẹ̀ gbé under Allah tí mo fi kọ́ mọ́tò tó jẹ́ pé ó fit irú yín báyìí, ẹ̀ lò. Ẹ wá lọ gbé SUV tó jẹ́ pé gbogbo programming yẹn kò lè yé yín, òyìnbó ò lè yé yín. Ẹ jẹ́ báyé mi jẹ́ bẹ́ẹ̀, mummy.
Olówó ọdún kan ò jára lé ò gbádùn, ó lóun fẹ́ paléyà. Ó ní kí gbogbo ara ẹyẹ òkè wọn fáyé sílẹ̀ kóun máa dágbáyé.
Ah, mummy, Barrister ló kọ ẹ.
Àgbà tó lómi nínú olókun ọ̀la kì í kún rárá.
Ṣé kí n sọ pé mo wà disappointed? Choose your battle.
Àṣìbá yìí ẹ, báwo ni wọ́n ṣe rólé apá kan tí máa dá apá kan sí? Nígbà tí daddy ń kọrin lẹ́ẹ̀kan, mo support, mo jẹ́ kó mẹ́tò kọ. Mummy náà dé kọrin, máa ṣàṣọ ẹni tó kọ òun náà.
So encyclopedia of music yẹn.
My bad.
Should I regret ever being your friend or having you as my friend?
Ọ̀rẹ́ mi, mo ní my bad. Mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, point of correction, ẹ gbé orin yẹn lọ sókè. Ẹ Aláàjì, gbé sókè mẹ́rin ó ti ẹ jẹ́ kó lọ fáá.
Subscribers to get N2,000 airtime free when you answer five questions.
Bọ̀ ta ló wà níbẹ̀?
Daddy ẹ̀ tó bá rí daddy ẹ̀ ò dá mọ̀. Tó bá rí daddy ẹ̀ ò dá mọ̀. Tí mi bá daddy nǹkan, come here. Tó lẹ́ni tó bá rí ẹ tí mo yọ ọ́ sìn tó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, wọ́n rò pé èèyàn lè ti tán. Ìyá ẹ̀dá, ìwọ kọ́ mọ wá wá, where's your mother? Ìyá ìtọ́ ló ń dalé ìlú. Because mi ò mọ reason why tó fi lè lọ mú à. Ẹ pẹ̀lẹ́. Ọmọ ló wá fẹjọ́ yín sùn. Ó láti gbà tẹ́ ti wọnú ilé lẹ́yìn òun lára.
Ọmọ lọ́wọ́ fi jẹ́ ń sùn. Pick up, sir.
Alarm.
Pick up. Action, sir.
Ọmọ ló wá fẹjọ́ sùn mí, ó nígbà tẹ́ ti wọnú ilé lẹ́yìn òun lára. Ẹ tún wá bá débi pẹ́ṣẹ́ ní lára ọmọ ní lára. Ẹ tún wá bá débi pé ẹ tilẹ̀kùn mọ́ ọmọ tí contract fi bọ́ lẹ́nu ẹ̀. Ẹni tó bá dẹ̀ ti ń gbàgbé lẹ́nu èèyàn, ó fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀ ni. What happened? What happened? Mo fẹ́ mọ̀.
Ṣé ẹ fẹ́ gbọ́rọ̀ ni àbẹ bá tìjà wá?
Ok, mo fẹ́ gbọ́rọ̀.
Tó bá para yín bá balẹ̀ dáadáa. A jọ fa ọ̀rọ̀ ni. So ìgbà tó dẹ̀ yá, ó lóun lọ, mo dẹ̀ fún kí ó dẹ̀ lọ. And ìgbà tó dẹ̀ ń sọ̀rọ̀ business yẹn fún mi, mo ní nobody above mistake pé kó má bínú. Àbí? What else?
Òyìnbó lẹ fi ń béèrè what else lọ́wọ́ wọn. In the first place, kí ni right tẹ kọ́kọ́ ní láti tilẹ̀kùn tẹ̀mú kọ́kọ́ dání? Kó ẹ máa ń gbọ́ tó máa ń kọ́rẹ́ ni pé wọ́n tilẹ̀kùn mọ́ ọmọ ní ilé, wọ́n tilẹ̀kùn mọ́ ọmọ ní ilé lójú mi, ìyẹn ò ṣojú mi rí, ètò ṣojú mi ń sin báyẹn sọ báyìí. Why in the first place tẹ́ bá tilẹ̀kùn tẹ́ kọ́kọ́ dání? Àwọn tó lọ.
Bàbá wa, ẹ lọ bí Google léèrè yẹn á ṣàlàyé.
Kí ló fi Google léèrè? Àṣà ni o, ìyá wa.
Bàbá wa.
Ṣé gbogbo ti no n tí mo tẹ̀ ẹ́ sọ káyọ̀ wa ń bínú. Ìyá ìyàwó tó fẹ́ kí ìyàwó ẹ̀ kó pẹ́ lé ọkọ, ṣé kán ní kí ọmọ máa rán èmi lọ bá Google? Which of the Google? Ṣé Google Glass? Ṣó ní keni? Ṣó ní gini? Ṣó ní gò ni? Ah, Àkànjí, mi ò ní wáìtì. Ah, ó ní gbàdá ọ̀fà kọjá o. God bless you, God bless you. Ọmọ láìpẹ́ pé ìjọba lẹ́kọ̀ọ́ bye bye. Wọ́n ní kọ́ mi máa fà má dò tí ọ̀fà. Okay. Ah. Okay.
Yeah, pick up, sir. Action, sir.
Daddy, inú mi dùn pé ẹ̀yin náà.
Wàá pè mí, mi ní wá ṣẹ́ kí mo ṣe.
At least ẹ ti rí nǹkan tó ń fojú mi.
Mo rí.
Meanwhile, time tẹ̀lé, mo ní appointment kan tí mo fi attend sí. So, máa fi padà dé sọ̀rọ̀.
Ẹ wo ọmọ tó ṣá.
Ilé nílé yìí.
Wọ́n ló tẹ̀ dídòwò dòwò.